QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra, orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la máa fi kalẹ̀ sí o. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé àtiwájú àtẹ̀yìn àti ìbú àti òro gbogbo ọ̀rọ̀, àwọn tó mọ̀ wá wọ́n ti mọ̀ pé àní parọ́. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tá a lè fi ìròyìn wé láyé. Ẹni ó bá ti ń gbọ́ ròyìn, irúfẹ́ onítọ̀hún ni wọ́n máa ń sọ pé ó wà current lórí gbogbo àwọn nǹkan tó bá ń lọ. Láì gbára wa lásìkò, torí pé ibi tá a máa yà kò pọ̀ púpọ̀ náà, ṣùgbọ́n ọ̀rọ̀ inú ẹ̀ ó kẹnu. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ building contractor tí mo máa ń polówó fún yín pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ti ra ilẹ̀, bóyá ẹ ra ilẹ̀ sí Nàìjíríà ní o àbí ẹ ra ilẹ̀ sí Ghana bíbáyìí, tẹ́ wá wá building contractor tó máa bá yín kọ́, tó jẹ́ tó mọṣẹ́, tówó rẹ̀ ò dẹ̀ wọ́n, gbogbo ibikíbi tẹ́ bá ra ilẹ̀ sí ní Nàìjíríà tàbí ní Ghana, ẹ̀yin kan pè wọ́n níléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ wá nìkan fún yín ní estimate èlò ló máa parí ilé báyìí, ilé báyìí, ilé báyìí, bóyá ní Nàìjíríà àbí ní Ghana. Ẹ rí i pé wọ́n mọṣẹ́, wọ́n á bá yín kọ́lé láti bẹ̀rẹ̀ dópin tí wọ́n á fi kó kọ́kọ́rọ́ lé yín lọ́wọ́, kọ́kọ́rọ́ ilé lé yín lọ́wọ́ báyìí. Fóònù nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwa ń bá bọ̀, ẹ̀yin olólùfẹ́ wa, Ààrẹ Gani Adams, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ ipa tí wọ́n máa ń kó nílẹ̀ Yorùbá, àsìkò gbà kan ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kan kọ́kọ́ dojú ìjà kọ Ààrẹ Gani Adams pé ọmọ àlè Yorùbá ni, kò nífẹ̀ẹ́ Yorùbá, kò kì í gbèjà Yorùbá. Ṣùgbọ́n nígbà tó yá ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà rí i pé ó dàbí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Gani Adams, ó dàbí pé bàbá yìí ó mọ nǹkan tó ń ṣe, ó dàbí pé bàbá yìí ó mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣe mọ́tàn yìí lórí wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn kan tó ti ṣẹlẹ̀, tó jẹ́ pé ràlẹ̀ràlẹ̀ rẹ̀ gan ò tí ì tán lẹ́ni Kwara. Ǹjẹ́ mọ̀ pé Ààrẹ Gani Adams, bàbá yìí sọ̀rọ̀? Ọ̀rọ̀ tí bàbá Gani Adams dẹ̀ sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kan sára lọ́jọ́sí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tètè understand Ààrẹ Gani Adams lọ́jọ́ náà lọ́hùn, ṣùgbọ́n nígbà tó yá làwọn èèyàn rí wípé Ààrẹ Gani Adams gan nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho dénú dénú dénú. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé àwọn bàbá wa lọ wọ́n bọ̀, wọ́n ní àìfẹ̀lẹ̀ kébòsí òun náà ní àìfẹ̀sọ̀jò, àìfẹ̀lẹ̀ kébòsí òun ní àìfi ẹ̀sọ̀ jo. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation ṣì ń gbóná, àwọn èèyàn retí kí bàbá Gani Adams jáde fókì, but due to pé wọ́n jẹ́ experienced person tí wọ́n ti mọ bí ọ̀rọ̀ politics ṣe máa ń rí àti ọ̀rọ̀ àwọn olórí Nàìjíríà, ẹ rí i pé wọ́n mẹ́lò.
Wọ́n tètè sọ̀rọ̀. Gbogbo báwọn yẹn ṣe bú wọn tó, ìgbà tó yá náà sọ pé ibi tí Yorùbá bá ti ń lọ, ibẹ̀ náà làwọn ń lọ. Meanwhile, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, but kókó inú ọ̀rọ̀ yẹn ni pé wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Ah, ṣé bẹ́ẹ̀ ṣáàrántí ìgbà tí olóyè Sunday Igboho lọ kí wọn lẹ́kọ̀ọ́ náà? Olóyè Sunday Igboho lọ kí wọn lẹ́kọ̀ọ́, wọ́n lọ kí Ààrẹ Gani Adams, gbogbo ilẹ̀ ṣáàrí. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń fẹ́ gbọ́rọ̀ ikú kan sọ fẹ́ yẹ kan gbọ́ tẹ̀yẹ kan sọ fẹ́ ku. Anyway, kí n tó tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams sọ, ẹ jẹ́ mú polówó ọjà ẹyọ kan péré wá fún yín. Ẹyọ kan péré kí n sáré mu fún yín. Òun náà ní ìpolówó iléeṣẹ́ Kiblatain, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Saudi láti lọ ṣiṣẹ́ hajj tàbí iṣẹ́ umura. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn o wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December, wọ́n ní ká sọ fún yín pé ààyè ti sílẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura ti December, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín wípé ààyè ti sílẹ̀ o. Umura December, ààyè ti sílẹ̀ báyìí. Ẹ gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, màá wá fún yín ní phone number tẹ́ fi pè wọ́n, tẹ́ fi make enquiry nípa pé ẹ̀yin náà fẹ́ lọ sí umura December, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Ẹ pè wọ́n pé ẹ̀yin náà fẹ́ lọ sí umura December pẹ̀lú wọn. Ẹ rí i pé gbogbo àwọn tó ti ń tẹ̀lé wọn lọ, wọ́n máa ń sọ pé àwọn dúpẹ́ ni pé ìtọ́jú five star hotel, gbogbo àwọn iṣẹ́ yẹn pérépéré, tẹ̀dẹ̀ máa gbádùn owó yín ni. Ẹ gbọ́ polówó kí n fún yín ní phone number wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Fóònù nọ́mbà wọn òun lélẹ́yìí o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, kí wàá ní ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams tí mo ní wọ́n gbé jáde? Ìròyìn sọ pé ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹ ti gbaná jẹ gidi gan o. Wọ́n kìlọ̀ fún ìjọba Kwara. Ó ní kí ìjọba Kwara kan kìlọ̀ fún àwọn alákatakítí ẹ̀sìn Islam tó fẹ́ dá ogun sílẹ̀ ní Ìlọrin. Ààrẹ ọ̀nà kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ti kọ̀wé ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazak, láti tètè wá nǹkan ṣe sí àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ nílùú Ìlọrin. Ààrẹ ní gbogbo ààyè ni ó gba mùsùlùmí, gbogbo ààyè ló sì gba ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo ààyè ló sì gba ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Wọ́n ní kódà gan, gbogbo ayé ló ti mọ ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí ìlú àlàáfíà tí gbogbo ẹ̀sìn tó wà ń bẹ̀, gbogbo ẹ̀sìn tó wà lábẹ́ òfin, pàápàá ẹ̀sìn kìrìsìtẹ́nì, Islam àti oníṣẹ̀ṣe ni wọ́n ṣe níbẹ̀, tí wọ́n sì mọ̀ pé ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, kì í ṣe ìlú fìtínà. Wọ́n ní lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí ni gúnmi-gúnmi-gúnmi ló bẹ̀rẹ̀ sí ní wáyé láàrin àwọn aláàfáà kan àti ìyá ẹlẹ́sìn ìbílẹ̀ kan tó ń bọ Yemọja lágbègbè kan níbẹ̀. Ohun tí àwọn àáfàá náà ń sọ ni pé ìlú mùsùlùmí òun ní ìlú Ìlọrin, tí wọ́n sì ń lérí léka pé bí wọ́n bá kẹ́fín oníṣẹ̀ṣe kankan Tó ń sọdún ìṣẹ̀ṣe níbẹ̀, àwọn yóò bá wọ ṣòkòtò kan náà táwọn bá wọ wàhálà. Èyí ti mú kí ó káyà sókè. Ó wá sọ pé ọ̀rọ̀ rẹ̀ nígboro ọkàn rẹ̀ ò balẹ̀ mọ́ pẹ̀lú bí ayẹyẹ àjọ̀dún ọdún ìṣẹ̀ṣe tí yóò wáyé ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 bó ṣe ń súnmọ́ etílé. Láti bí 400 ọdún sẹ́yìn, òun ní gbogbo àwọn ẹ̀sìn yìí ni wọ́n ti jọ gbé papọ̀ nílùú Ìlọrin lálàáfíà tí ó sì sí wàhálà kankan. Ilẹ̀ Yorùbá ní Ìlọrin jẹ́, tó sì jẹ́ púpọ̀ àwọn èèyàn tó wà níbẹ̀ ló jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n a sì ní àwọn Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe tó wà nínú Ìlọrin tí wọ́n sì ń sin Ọlọ́run tiwọn náà. Ẹ ké sí Emir Ìlọrin kó kíyèsára nípa àwọn tó ń fi orúkọ rẹ̀ hùwà ẹlẹ́sìnjẹ̀sìn nílọrin o. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ló sọ bẹ́ẹ̀. Ìbà Gani Adams tó tẹ̀síwájú wípé kí gómìnà ìpínlẹ̀ Kwara tètè ké sí Emir ti ìlú Ìlọrin, Ibrahim Kọ́lápọ̀, tí gbogbo ayé mọ̀ sí Sulu Gàmbàrí, láti dá àwọn ọmọ tó ń fi orúkọ rẹ̀ sọ wàhálà ẹ̀sìn tí wọ́n sì fi ń dá wàhálà sílẹ̀. Ààrẹ Gani Adams ní bí àwọn mùsùlùmí kan ṣe gbégi dínà fún ìyá Ọ̀ṣun kan tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun rẹ̀ nílùú Ìlọrin, ó kù díẹ̀ káàtó tó sì lè fa ìjà ẹ̀sìn. Mo fẹ́ fi àwọn alákatakítí ẹ̀sìn wọ̀nyí, mo fẹ́ fà wọ́n létí pé ìbọ̀wọ̀ fún òfin ó wà jákèjádò Nàìjíríà o, títí kan ìlú Ìlọrin táwọn gangan ń gbé. Kò sì tọ̀nà fún ẹnikẹ́ni láti wá bẹ̀rẹ̀ ìlànà ìbọ̀wọ̀ fún ìfẹ́ ara wọn kan wá fi òfin sílẹ̀. Kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ láti jà fún Ọlọ́run. Nínú ọ̀rọ̀ tí Gani Adams tó sọ, ó ní ó ṣeé ṣe kí gbogbo aráàlú mọ̀ pé Ọlọ́run tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń sìn, Islam àtòníṣẹ̀ṣe ń sìn, kì í ṣe Ọlọ́run tó máa ń dà nǹkan rú tàbí tó máa ń ṣe jàǹdùkú tàbí òkùnkùn, ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ kí ayé kó gba àlàáfíà, kí gbogbo wa sì máa bára wa gbé nínú ìmọ́lẹ̀. A kò fẹ́ nǹkan kan tó wáyé ní Sokoto nígbà tí àwọn èèyàn kan tí wọ́n ṣekú pa Deborah nítorí ẹ̀sìn bó ṣe wáyé, wọn láwọn ò fẹ́ kó wáyé nílùú Ìlọrin. N kò mọ̀ bí ọdún yìí bó ṣe fẹ́ ṣe àkóbá fún Kìrìsìtẹ́nì tó wà nínú ṣọ́ọ̀ṣì tó ń gba àdúrà tàbí mùsùlùmí tó ń gbàdúrà ní mọ́ṣáláṣí. Ní Israeli àti Saudi Arabia, àwọn olórí kò fi ààyè sílẹ̀ kí ẹ̀sìn ṣe àkóbá fún ìlọsíwájú ìmọ̀ ẹ̀rọ wọn. Kì í tó wá ṣe àwọn mùsùlùmí ló nílò ìdáàbòbò gómìnà, gbogbo ẹlẹ́sìn ló yẹ kó dáàbòbò gómìnà. Ìbà Gani Adams ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ pé nítorí gómìnà jẹ́ mùsùlùmí òun ni ayé fi gba àwọn mùsùlùmí nípínlẹ̀ Kwara láti máa dúnkokò máwọn ẹlẹ́sìn yòókù. Ó wá rọ gómìnà láti tẹ̀lé ìbúra tó ṣe lásìkò tí wọ́n búra fún un gẹ́gẹ́ bí gómìnà lọ́dún 2019 àti 2023 wípé òun yóò dáàbò bo gbogbo ará ìpínlẹ̀ Kwara ni o. N kò fẹ́ gbàgbọ́ nínú nǹkan tí àwọn èèyàn kan sọ pé nítorí gómìnà jẹ́ mùsùlùmí ni àwọn mùsùlùmí fi ń takò àwọn ẹlẹ́sìn yòókù. Èyí kò ní jẹ́ ìtẹ́wọ́gbà o. A kò gbọ́dọ̀ fún àwọn èèyàn yìí láàyè láti sọ ìlú Ìlọrin di ìtàn gbangba fún ogun ẹlẹ́sìn dé. A kò tí ì rí lẹ́tà tí ààrẹ Gani Adams tó kọ ránṣẹ́. Agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Kwara òun ló tó sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe kà á fún yín síwájú pé Gani Adams ti kọ lẹ́tà sí gómìnà, iléeṣẹ́ BBC Yorùbá wọ́n kàn sí àwọn agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹni tó wá jẹ́ agbẹnusọ rẹ̀, Rafiu Àjàkáyé, òun ló ti sọ̀rọ̀ lórí lẹ́tà tí ààrẹ tó kọ sí gómìnà. Ó ní òun kò tí ì rí lẹ́tà òun o, tí òun kò sì lè sọ nǹkan kan lórí rẹ̀ nítorí pé ọwọ́ òun kò tí ì tẹ̀. Kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní òun náà kò tí ì rí lẹ́tà kankan tí Ìbà Gani Adams kọ sí gómìnà lórí èdè àìyedè tó wáyé láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ ni àwọn ti gbé láti má jẹ́ kí wàhálà kó bẹ́ sílẹ̀ lásìkò ọdún ìṣẹ̀ṣe. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara yìí, Àjàyí Òkèsanmí, ó ní gbogbo nǹkan tó yẹ kí ọlọ́pàá ṣe láti rí i pé kò sí èdè àìyedè láàrin àwọn ẹlẹ́sìn náà mọ́, ó ní gbogbo ẹ̀ làwọn ti ṣe o. Láìpẹ́ yìí, a mọ̀ pé aáwọ̀ wà láàrin àwọn oníṣẹ̀ṣe àti mùsùlùmí àti kọmíṣánná àti gbogbo wọn, àti bá gbogbo wọn sọ̀rọ̀, ó sì ti tán, wàhálà kankan ò sì ní jẹyọ mọ́. Wọ́n ní láti ọjọ́ yẹn kò sí wàhálà kankan tó ń ṣẹlẹ̀ mọ́ o. Fún ti ọdún ìṣẹ̀ṣe, àwọn ọlọ́pàá ti wà nílẹ̀ láti rí i pé kò sí wàhálà kankan ní ìpínlẹ̀ Kwara. Ìyẹn dàbí ìròyìn àkọ́kọ́ tá a kọ́ ní ká mú wá fún yín lónìí. Ṣé tó bá ti di ní ọwọ́ abala kejì Ìròyìn míì tó túnṣe jáde gbígbóná fẹlifẹli ó ti wà ńlẹ̀, ṣùgbọ́n nítorí pé àfẹ́ gbà yín lásìkò, òun la fi ní ká mú ẹyọkan wá fún yín ná. Tó bí a ṣe ń dágbére lórí ètò yìí, ìpolówó iléeṣẹ́ OEA Herbs òun la fi máa dágbére lórí ètò yìí lénìí, látàrí pé iléeṣẹ́ tó ṣe tewétegbò, tó sì jẹ́ pé gbogbo àìsàn tàbí àrùn tó bá wà nínú àgọ́ ara yín, ẹ̀yin lọ mọ́ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ rí i pé kòkòkò lára yóò lè àìsàn tàbí àrùn yẹn yóò sì fi yín lẹ̀, yóò lọ ni. Àbẹ́yìn yẹn tí pẹ́ tí ń kojú ogun kan, ẹ̀yin tẹ́ sọ pé ogun kan ń di yín lọ́wọ́, bóyá ogun ìdílé, ogun ibi iṣẹ́, ogun ibikíbi, ẹ̀yin tó jẹ́ pé spiritual problem kan ó ń attack yín, kò jẹ́ kọ́wọ́ yín ó tẹ gbogbo àwọn ẹ̀tọ́ yín tẹ̀ ń retí àbáwọn nǹkan tẹ́ fẹ́ gbà, ẹ̀yin ẹ lọ béèrè fún ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀. Tẹ́ bá ti béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA, ọṣẹ Túdè jẹ́ ọṣẹ kan tó ń pè ní spiritual soap. Gbogbo àwọn tó rà wọ́n ní táwọn bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó jẹ mọ́ ọwọ́ kọ́wọ́, tó jẹ mọ́ ogun, á dẹ̀ kúrò. Tó bá ti fi wẹ̀, ogun ti kúrò, ọwọ́kọ́wọ́ ti kúrò, ọ̀nà yẹn á sì là sí rere. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850. Ẹ ṣé gan ni. Quadri Hamzat ló ti kà sí ilé tí o.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.